Olóyè Ṣeun Agboola, ẹ kú iṣẹ́, mò ń gbádùn ètò yín dáadáa. Ìṣẹ̀lẹ̀ mọ́nìgbàgbé tí mo fẹ́ sọ fún yìí, ó ṣẹlẹ̀ ní 2018. Elérépà kan làwọn ilé kọjú sí mi kọjú sí ọ làwọn ń gbé. Ọmọ kan wà tí wọ́n wá ta ìrẹsì fáwọn èèyàn níwájú ilé àwọn, àwọn máa ń bá ṣeré. Ọmọbìnrin yìí sì máa ń kìlọ̀ fóun pé kó mọ́ bá òun ṣeré líle mọ́, torí òun ní àfẹ́sọ́nà, wọn ò láìkí ẹ̀. Èmi ti yín tòótọ́, lọ́jọ́ kan lọ́mọbìnrin yìí kiri ìrẹsì wá sílé àwọn láàárọ̀ kùtùkùtù, lòun bá tún bẹ̀rẹ̀ eré pa látẹ̀yìn pẹ̀lú ẹ̀ níbi tó ti ń ta ráìsì tí ti ń tajà lọ́wọ́ fáwọn èèyàn. Bó ṣe bínú tó fi ìbínú ti àwọn nìyẹn, yakata làwọn bára àwọn ńlẹ̀, tó wẹ̀ lásán ló sì wà nídìí àwọn. Níṣe nìyẹn tú bá àràbà ló tú dànù ní gbogbo àwọn tó wà ńbẹ̀ ní wọ́n bá bú sẹ́rí gbàràgàdà. Látìgbà yẹn, ẹ wò, ẹ̀rù erépa máa ń ba àwọn ni, torí Mr. Tóńtóló làwọn obìnrin ń pe àwọn tí wọ́n fi kúrò ládùúgbò yẹn. Kíá làwọn wówó lé mi nítorí erépa.